Wàsíù Àyìndé, Ìsẹ̀yìn nínú mi dùn. Mo fọmọ mi sórí àlééfà. Mo dúpẹ́ Ọlọ́run o. Mo fọmọ mi sórí àlééfà. Àrẹ̀mú mi Báyọ̀. Gbogbo Nàìjíríà, mo dúpẹ́ Ọlọ́run o lórí ọlá. Àrẹ̀mú mi Báyọ̀. Àrẹ̀mú, àsìkò ẹ̀ tù wá lára. Àrẹ̀mú mi Báyọ̀. Ṣákìrù, mo dúpẹ́ Ọlọ́run o. Ṣẹ́rí pé tèmi tọ́pẹ́, tèmi tọ́pẹ́ Ọlọ́run àdé orí ọ̀. Tèmi tọ́pẹ́ Ọlọ́run o. Ha! Mo dúpẹ́ Ọlọ́run lórí ọlá aṣojú. Mo dúpẹ́ Ọlọ́run
Lórí ọlá aṣojú.
Eré wàhálà wa, àìsùn lójoojúmọ́. Òní mo dúpẹ́ Ọlọ́run.
Lórí ọlá aṣojú.
Jẹ́ kó máa bú wa o.
Èébú oṣó.
Ẹ máa bú wa.
Èébú oṣó.
Ẹ máa bú wa.
Èébú oṣó.
Ìsọlọ̀ olúwájú la máa jẹ́ ó wọlá Ọlọ́run o, àdé orí ọ̀. Adúpẹ́ Ọlọ́run lórí ọlá Òun àti Ṣakiru, mo dúpẹ́ Ọlọ́run.
Aṣojú. Lórí ọlá aṣojú.
Orí bá pẹ́ nílẹ̀, ire ní ó dà. Àní mo dúpẹ́ Ọlọ́run.
Lórí ọlá aṣojú.
Wàsíù Àyìndé aṣíwájú, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o.
Lórí ọlá aṣojú.
Gómìnà Sanwó-Olú, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Lórí ọlá aṣojú.
Ààrẹ mú mi Báyọ̀.
Ọlá aṣojú.
Ọkọ̀ Jùmọ̀kẹ́ mi Báyọ̀.
Ọlá aṣojú.
Á tù wá lára o, á tù wá lára o.
Àsìkò yìí o, ìgbà yìí o, tù wá lára o.
Gbogbo Ìsọ̀lọ̀, á tù wá lára o, á tù wá lára o.
Àsìkò yìí o, ìgbà yìí o, tù wá lára o.
Á tù wá lára o, á tù wá lára o.
Àsìkò yìí o, ìgbà yìí o, tù wá lára o.
Láwọn agbóríṣẹ́dà. Ẹni bá yọ́nú sí wa. Ẹni yọ́nú sí wa o. Ẹni bá yọ́nú sí wa. Àbàbà ọmọdé ẹ yọ́nú sí wa o. Ẹni bá yọ́nú sí wa. Ó ṣọ́ọ̀jù ìyọ́nú Ọlọ́run ọba.
Ìyọ́nú Ọlọ́run ọba,
Àgbà lórí Báyọ̀ pẹ̀lú Ṣákírù. Mo dúpẹ́ Ọlọ́run o. Àdúgbò orí gbà. Kì í ṣe ní wọ́n ṣe. Ìjọba lọ́wọ́ wà ló wà. Ìjọba lọ́wọ́ wà ló wà. Ìjọba lọ́wọ́ wà ló wà. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Alàgbà Mọ̀nsúrù. Gọ́ọ̀mẹ̀ntì. Yébọ́lá gbogbo ẹ̀yin boys pátápátá. Àtẹ́mọ́nì. Gbogbo yín pátápátá. Ẹlẹ́lẹ́. DJ gbogbo yín pátápátá. Gbogbo ẹ̀yin boys. Ìsọ̀lọ̀. Federal constituency. Gbogbo yín mo dúpẹ́ fún gbogbo area area. Gbogbo sector sector. Gbogbo yín pátápátá. Ẹ kú àgbo tì mo dúpẹ́ dúpẹ́ ẹ ṣeun. Ojú omi tì í lọ́lọ́lọ́ ọba àyíkáde. Kàbírù ọmọ níjẹ̀gbẹ́ sàlámì. Eléwúrẹ́ odó Yọmọlá àtẹ́mọ̀nì gbogbo yín pátápátá. Àtẹ́ àtẹ́mọ̀nì gbogbo yín pátápátá. Ṣé ń tọ́jú Yọmí bò Yọmọlá odódà gbogbo ẹ̀yin boys ẹ máa jẹun lọ. Gbogbo ẹ̀yin boys ẹ máa jẹun lọ. Yóò gbọ́dọ̀ gbọ́jà area yóò gbọ́dọ̀ gbọ́jà ní federal constituency wa. Gbogbo yín ẹ máa jẹun lọ. Gbàgà jọjọ jọjọ. Gbogbo yín pátápátá mi ò gbọ́dọ̀ gbọ́jà níṣẹ́ ni kẹ́ máa jẹun lọ. Ẹ jẹ́ kí everybody kẹ́ máa jẹun lọ. Ẹ tọ́jú onílé ta àlejò ara bá ń bí. Kò gbọ́dọ̀ sí jáde sọ́nà ẹ̀kọ́ o. Ẹ̀yàn mẹ́rin ìyá mi. Ẹ máa má jà mọ́ o. Ẹ̀yàn máa dúró mi. Ẹ̀yàn mẹ́rin ìyá mi. Ẹ máa má jà mọ́ o. Mo ti mú ìjọba fún yín. Ẹ̀yàn mẹ́rin ìyá mi. Ẹ máa má jà mọ́ o. Ẹ̀yàn máa dúró mi. Àmánìlà Ìsọ̀lọ̀ federal constituency. Ẹ̀yin ọmọ ìlú wá sí ìṣẹ̀gbọ́ o. Àlejò ìlú wá sí ìṣẹ̀gbọ́ o. Odò Àmánì Démọ́lá Adé. Student Poli gbogbo yín pátápátá eléwúrẹ́. Gbogbo ẹ̀yin ẹlẹ́rọ ọmọ Ìbàdàn ẹgbẹ́ ní gbogbo group Ọkọ́ta Ìṣàgá èèyàn mẹ́rin ìyá mi ẹ̀ máa má jà mọ́ ẹ̀yọ́ ẹ̀yọ́kú mo ti mú ìjọba fún yín ẹ̀yàn mẹ́rin ìyá mi ẹ̀ máa má jà mọ́ ẹ̀yọ́ màdùgbò mi. Bí ọwọ́ ta pẹ̀lú spirit gbogbo yín pátápátá yóò gbọ́dọ̀ zuri kò gbọ́dọ̀ sí jáde sálọ alábá ń bí ọlọ́ṣojú ti Báyọ̀ tí dé láṣojú ti Báyọ̀ tí dé ó ti kú gbàgbé ẹgbẹ́ ìtàn òde area Démọ́lá Eléwúrẹ́ Ìtàló Jẹ́rọ̀ Bíọ́lá gbogbo yín pátápátá ẹgbẹ́ ní ẹgbẹ́ ní Manchester.
Ìyàtọ̀ kí kálukú lọ́mọ. Ó ti mú gbà rere lẹ́yìn lọ. Ọlọ́ṣojú ìṣe ìyàtọ̀ kí kálukú lọ́mọ. Ó ti mú gbà rere lẹ́yìn lọ. Agbára lọ́wọ́ ara mi ò Ọláṣojú. Pẹ̀lú Ṣàkírù. Ajákàrídá, adúpẹ́ Ọlọ́run lórí Ọláṣojú. Pẹ̀lú Ṣàkírù. Jẹ́rìí eléwúrẹ́, Ọlọ́run bá ń fún ẹ lálàáfíà tó pọ̀ tó pọ̀. Mo dúpẹ́ Ọlọ́run lórí Ọláṣojú. Mo dúpẹ́ Ọlọ́run o. Mo dúpẹ́ Ọlọ́run. Mo dúpẹ́ Ọlọ́run. Jùmọ̀kẹ́ mi kú oríire. Jùmọ̀kẹ́ mi kú oríire.
We thank God Almighty for today. As you can see, the whole of Isolo is here. And like what everybody has been saying, it's the Lord's doing and it is marvelous in my sight. All this was put together in 3 days. Thank you. I want to thank everybody from my royal father to the political class, to my daddy, my mentor, everybody. We thank God for today. Thank you so very much. God bless you. And as I was saying, I've said that before, Isolo is turning from being great to being greater now. We'll do our best to put Isolo on the world map. Thank you so very much. God man, thank you. God bless you. Thank you.